Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá ní orí ìkànnì aláyọ̀ yìí. Èmi ọmọ yín Comrade Mayor náà ni o. Kí a tó bẹ̀rẹ̀ ètò, máa kọ́ fẹ́rẹ̀ ká kọrin Yorùbá National Anthem. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ó ti dúró. Ìgbòho ṣà, olúwa mi ò ṣe ń tẹ̀síwájú. Mo kí ẹ̀yin bàbá mi o, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi. Quick one ni mo sáré wá sọ lénìí torí pé tíyàn bá ti ń gbọ́ rìnrìn nǹkan tí a bá tètè mójútó, ó máa padà di nǹkan tí ò dáa ni. A gbọ́ wípé àwọn kan tó jẹ́ bí á pé àwọn tí onídọ̀tí onítìrídàgboru, wọ́n ti lọ gbé account kan jáde tó wá fi ń name orúkọ Professor Banji Akíntóyè wípé wọ́n pé káwọn èèyàn máa dáwó sínú account yẹn. Àwọn scam ni o, látọwọ́ àwọn onítìrí onídọ̀tí dàgbòrú. Àwọn ni wọ́n ti gbé jáde láti lè fi blackmail bàbá yìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rí account yẹn nínú page ni o, nínú group ni o, ẹ jọ̀ọ́, kò ń ṣe látọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè. Ẹ jọ̀ọ́, mú kí gbogbo lé, kò ní sú wa, kò ní rẹ̀ wá, a ní bọ́ sọ́wọ́ alágbèédá. Nísìnyí báyìí, a plan fún any rally báyìí. Tẹ́nìkan bá wá gbé account tó wá name orúkọ ẹ̀ ní orúkọ Professor Banji Akíntóyè, kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ àwọn onídọ̀tí dàgbòrú ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ń fà á, àwọn ni wọ́n gbé jáde láti fi blackmail bàbá wa Emeritus Professor Banji Akíntóyè. Ẹ jọ̀ọ́, ibi tẹ́ bá ti ń rí account number yìí, ẹ jọ̀ọ́, ẹ bá máa pariwo lè mọ́ wọn lórí. Kò dẹ̀ ń ṣe, kò sẹ́ni tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ó bá ń ṣe àwọn onídọ̀tí, àwọn onítìrí tí wọ́n pera wọn ní òmìnira, tó jẹ́ pé wọn ò lè sòótọ́, wọn ò fẹ́ gọ́gọ́. Tó bá ti ń bá wọn sòótọ́ ọ̀rọ̀ báyìí, tó bá ti ń bá wọn sòótọ́ ọ̀rọ̀, òun ni ọ̀tá wọn. So the more tó bá ti jẹ́ bí wọ́n pé àwọn fẹ́ máa sọ pé káwọn máa ba ayé àwọn tó bá ń ṣe Yorùbá Nation jẹ́ ni, òun la fi ní kí a tètè jáde láti wá sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa. Anywhere tẹ́ bá ti rí account yẹn tí wọ́n gbé Professor Banji Akíntóyè, tí wọ́n gbé tó wá fi account First Bank àbí any account tí wọ́n gbé sí lábẹ́, kò ń ṣe látọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè. Iṣẹ́ ọwọ́ àwọn onídọ̀tí ó tó pera wọn ní òmìnira tí wọ́n ń ṣòmìnira, àwọn ni wọ́n gbé account yẹn jáde. So anywhere tẹ́ bá ti ń rí, ẹ jọ̀ọ́, ẹ bá máa display mẹ́. Ẹni tó bá ti post, ẹ bá sọ pé olè ni àwọn tó jẹ́ ẹrú, àwọn ẹrú Fúlàní, àwọn ẹrú Nàìjíríà, àwọn ẹrú onídọ̀tí tó pera lónítìrí. Àwọn ni wọ́n ń rán àwọn èèyàn níṣẹ́ tí ò dáa kọ́ lọ́ máa ṣe nǹkan burúkú. Ṣé wà tó dáa ni nígbà tẹ́ bá rí bí apẹ́ léèyàn wọ́n ní tá bá ń lé ní tá bá bá ni wọn la máa ń bá ní ṣọ̀tá mọ̀. Bọ́rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Tí a bá ti ń léèyàn tá bá ti bá yàn, ìwọ̀n la máa ń báyàn ṣọ̀tá mọ̀. Onítìrí mọ̀ pé òun ti lulẹ̀, onídọ̀tí ó mọ̀ pé òun ti lulẹ̀, ó mọ̀ pé òun ò jára ayé mọ́, kò jára ọ̀run mọ́, torí pé gbogbo ọjọ́ ayé ẹ̀ irọ́ ni. Irun orí onídọ̀tí tó pera lónítìrí, irọ́ ni. Bàtà ẹsẹ̀, irọ́ ni. Aṣọ tó ń wọ̀, irọ́ ni. Gbogbo nǹkan tó fi ń kun ètè, irọ́ ni. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Gbogbo nǹkan tó fi ń kun ojú, irọ́ la bá ń bẹ̀.
So the mọ́tò bá ti wá di bí wọ́n gbé síbẹ̀ ń pé Professor Banji Akíntóyè òmìnira, wọ́n wá fi account number First Bank sí, kẹ́ ti mọ̀ pé àwọn olè wọ́n ti gbogbo $1 million tí wọ́n gbà ń bọ́ lọ́ gbé wọn dé báyìí, wọn ò rí kan fi ṣe. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé táwọn bá tún lè wò pé láwọn lè ṣe láti lè fi blackmail Professor Banji Akíntóyè, òun ló ṣe ṣe nǹkan tí wọ́n ṣe yẹn, torí kò ever ṣẹlẹ̀ rí. Tí ẹ bá ń ráwọn tó bá jẹ́ common scammer tí wọ́n scam àwọn èèyàn, ẹ ti mọ̀ wípé wọ́n kàn máa fi orúkọ wọn sí, torí pé nǹkan táwọn yẹn fẹ́ jẹ ni wọ́n wá, tó dẹ̀ mí nǹkan tó fẹ́ jẹ tó máa há wọn lọ́fun, òun ni wọ́n wá. Ṣùgbọ́n tẹ́ wá máa gbé orúkọ Professor Banji Akíntóyè lé orí account number, kí là ń pè yẹn? Blackmailing ni. Ẹ fẹ́ fi yẹn máa blackmail Professor Banji Akíntóyè, kí gbogbo àwọn tí wọ́n wò wọ́n, àti especially àwọn tó pera wọn ní ọmọ àlè Yorùbá, tọ́lá wọn support wọn Nàìjíríà, láti máa jẹ́ kó máa bu ẹnu ẹ̀tẹ́ lu bàbá ìgbésẹ̀ rí báyìí, borúkọ bàbá yìí rè ṣèpá account number wọn rèé. Bàbá yìí ò dẹ̀ tọrọ owó lọ́wọ́ anybody. Bàbá yìí lọ́mọ bọ́ ṣe ń manage ara wọn. Bẹ́ẹ̀ náà ni bàbá Professor bẹ́ẹ̀ náà ni bàbá wa Òòṣà Ìgbòho, Òòṣà owó abádámì, wọn ò tọrọ owó lọ́wọ́ anybody, wọn ò gbé account kalẹ̀. Onídọ̀tí tó pẹ́ lóní tìrí, òun nìkan náà ló gbé account oníkẹ́ máa dá $1 million. Ẹ lè ever rí láti gbà táwa ti bẹ̀rẹ̀ Yorùbá Nation movement nípa à ń ṣe rally ní, ẹ lè ever rí ká ní pé à ń gbé account tó name orúkọ Professor Banji Akíntóyè àbí tó name orúkọ bàbá Májàsọ́lá. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọmọ àlè Yorùbá, oríṣiríṣi nǹkan lè máa tag wọn pẹ̀lú, tó dẹ̀ ń pé kò ń ṣe títí wọn. Ìyá yìí mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe gbogbo yín, torí pé ẹ̀ ń wò ó pé ẹ ṣáfẹ́ kí Tinubu yín kó débẹ̀. Ó dẹ̀ ti débẹ̀ báyìí sìn. Ẹ wá béèrè lọ́wọ́ ara yín, tó bá di pé wá lo ọdún 8 yìí, ṣọdún 8 ló fẹ́ sọ Nàìjíríà di paradise? Ṣẹ́yìn mọye gbèsè over 800 million, $800 million, $800 million òun ni Buhari gbà ní just 2 weeks àbí 3 weeks tó fẹ́ kúrò lórí àléfà. Ìyẹn lásán ẹ̀sìn máa kọ́ máa yàn ẹ́ ná. Bẹ́ẹ̀ náà ni àìmọye owó tabua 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 tí Buhari ti gbà within 8 years. Ẹ bá mi béèrè, báwo lẹ ṣe fẹ́ san padà in less than no time, kó tó wá di pé ó fẹ́ sanwó ìpadà, kó tó wá di bí á pé ó fẹ́ lóhun tó sọ bí á pé òun fẹ́ tún ìlú ṣe? Ṣáyẹ̀ mọ́ pàṣípò ti lọ ni? Bẹ́ẹ̀ kẹ̀lẹ́ yín ń pariwo pé ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn. Ẹ̀ẹ́dẹ̀ wo consequence tó wà ń bẹ̀. Ọ̀tọ̀ nípò fẹ́ jà fún àwọn, òun fẹ́ jà fún ìlú, wípé sẹ́ẹ̀ o gbúdọ̀ jẹ́ kó jẹ́ bí àpá àwọn ènìyàn ò ní jẹ́ wọ́n mọ́, kó dẹ̀ ní pé Nàìjíríà yẹn máa tún ṣe. Ọ̀tọ̀ ní pé èmi ló kàn, mo ti gbé àwọn kábíyèsí débẹ̀, mo ti gbé àwọn ìjòyè débẹ̀, mo ti gbé oríṣiríṣi èèyàn débi ipò agbára, èmi ló wá kàn nísìn láti wá dé pé kémi náà kó ṣe é. Ẹ gbúdọ̀ gbárùkù tì mí. Ṣé lórí selfish interest èèyàn la fẹ́ fi máa gbé àwọn èèyàn sórí àléfà ni, àbí lórí nǹkan tó bá ní tó bá tó fẹ́ ṣe fún àwọn ọmọ ìlú? Tá bá wo gba àìmọye gbèsè tó ti wà ńlẹ̀, tó yẹ pé generations to come gọ́ṣẹ̀ máa san, because owó tẹ jẹ China, ẹ tí lè san tán. Ìjọba ẹni tó fẹ́ lo 8 years ò lè san tán, tó Buhari ò tiẹ̀ rí ọ̀kan san, ó tún yá sí dì mọ́ ni. Bẹ́ẹ̀ kẹ́ ni ìjínigbé pọ̀. Àwo gbogbo yẹn, àwo consequence kò tó dípa máa nípa fẹ́ gbárùkù ti ọmọ Yorùbá. Ẹ̀tọ́ gbogbo ọmọ Yorùbá ní wípé kò sọ́nà fún ọmọ Yorùbá kankan mọ́, because the more tó bá ní pé òun ń dúró síbẹ̀ for that 8 years, àkọ́kọ́, wọn ò ní jẹ́ kó ṣe anything. Ìfẹ́nu títí north ló máa ní, ló máa fẹ́ kó ṣe, because ẹ̀yin náà gbọ́ statement wọn, àwọn Northern Elders Forum, wọ́n dìdí ń fún àwọn tó jẹ́ àwọn Afẹ́nifẹ́re, wọ́n dìdí ń fún wọn lóhùn pé ẹ wá ń bí, ẹ má ṣe yánmọyánmọ, àtàwọn IPOB. Wọ́n ní nítorí pé ẹ̀yin kọ́ lẹ gbé Tinubu síbẹ̀, àwọn làwọn gbé síbẹ̀. The more tó bá ti jẹ́ pé àwọn the northern people ló gbé síbẹ̀, kí lẹ́yìn expect? Lórí interest àwọn north òun ló máa dúró lé lórí. Àṣẹ tó bá dẹ̀ ti pa fún un ló máa ṣe. The more tẹ́yìn tẹ́ wá jẹ́ àwọn oníjẹkújẹ ọmọ ọmọ Yorùbá, tí ẹ̀ẹ́dẹ̀rọ lẹ́ẹ̀mejì wípé poison lélẹ́yìí o, poison lélẹ́yìí o. Ó dàbí kí Buhari gbẹ́ kòtò sílẹ̀ báyìí, kó wá gbé Tinubu lé lórí. Orí ibẹ̀ ló wà o. Any little mistake, bóyá lẹ mọ̀ pé inú kòtò straight ni. Ṣùgbọ́n tẹ́yìn tẹ́ jẹ́, torí pé ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ, ẹ ti gbàgbé nǹkan tẹ́ máa jẹ́ láyé, ẹ tún wá gbàgbé nǹkan tẹ́yìn máa tún wá jẹ́, ẹ tún wá gbàgbé nǹkan táwọn ọmọ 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 yín tó ń bọ̀ tọmọ wá jẹ. Nǹkan táwọn Onítìrí dàgbòrú tí wọn ò rántí rè, nǹkan táwọn tó pera wọn ní aṣíwájú blogger tí wọn ò rántí rè, nǹkan tí gbogbo àwọn oníjẹkújẹ, bóyá àwọn olóyè ni o, bóyá àwọn kábíyèsí ni o, tí wọ́n jẹ tí wọn ò rántí nìyí. Torí pé wáì ní pé.
Tẹ bá nítorí nǹkan tẹ fẹ́ jẹ, kẹ wá bà nǹkan tẹ àwọn ọmọ ọmọ yín tó ń bọ̀ tó fẹ́ jẹ́, tẹ bá wá bàjẹ́, ẹ bá ń béèrè, kí láǹfààní, kí láǹfààní ilé ayé tẹ wà? Àwọn bàbá ti yín, wọ́n fi nǹkan sílẹ̀ fẹ́yìn tẹ̀yìn jogún, òun ló fà á tẹ fi wà níbi tẹ wà. Lóòótọ́, a máa ń sọ bí àpá àwọn kan wà tó jẹ́ bí irú, for example, àwọn set Aṣíwájú blogger yẹn, látara bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà ni wọ́n fi build page. Díẹ̀ nínú àwọn olóṣèlú tó jọ́ jẹ̀lú láàrin wọn ló wà láàrin wọn. Púpọ̀ náà tó jẹ́ àwọn tó jẹ́ ti Yorùbá Nation, tó jẹ́ pé péjì Yorùbá Nation ni wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn ẹni yìí tí wọ́n fi lọ́ọ́ ṣe nǹkan tí wọ́n ṣe. A ti mọ̀ pé àwọn púpọ̀ nu wọn, àtàpátá dìde ní púpọ̀ nu wọn, ṣùgbọ́n kò sí bóyá fẹ́ rí, kò sẹ́ni tó ń ṣàpàtà àtàpátá dìde. Gbogbo alámọ̀yà tó ń jẹ wá bó máa ń da kéèyàn jẹ̀yà, kọ́mọ̀ pé ó jẹ̀yà nínú òṣì, ó dẹ̀ ń gbìyànjú láti bẹ̀ wọ́n á mọ̀ pé ní gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n torí ìfẹ́kùfẹ́ yín, ìjẹkújẹ yín, ẹ fẹ́ mọ̀ pé yes, ẹ gbúdọ̀ jẹ ìyà fún nǹkan kí nǹkan bá lè pẹ́ lọ́wọ́ yín. Èmi sọ ọgbà tó pera wọn ní Yorùbá Nation, tó wá padà kàn, tó wá padà divert aṣíwájú, tó wá sọ̀rọ̀ wọn di Aṣíwájú blogger, ẹ bá ń béèrè, orúkọ wo ni wọ́n gbélẹ̀ fún ọmọ ọmọ wọn tó ń bọ̀? Torí kò sí bóyá fẹ́ rí, gbogbo ìran Yorùbá ò ní wò wọ́n gẹ́gẹ́ bí èèyàn dáadáa mọ́, wọ́n á máa wò wọ́n gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ni. Á dáa kí gbogbo yín tètè ronú. Ẹ tẹ̀ ti ṣe nǹkan ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti jọ bẹ́lẹ̀ ẹ, kí ló tún kù? So nǹkan tá a kàn máa sọ náà ni pé á dáa kí gbogbo yín tètè realize ara yín padà. Ẹ ṣáà ti jẹ nǹkan tẹ́ fẹ́ jẹ, ara yín ti balẹ̀, gbogbo yín ti lọ, ẹ ti padà. Nǹkan tẹ́mi kàn máa sọ fún yín ni pé ẹ sun tọmọlúàbí ń sùn. Ilé ayé ìbò ló wàá kú, ilé ayé ìbò ló wàá kú. Ilé ayé yìí, kò sí anybody tó sọ pé òun kú tọkọ̀ máa jù káàkiri everywhere. Ọmọ ló máa sìn. Ẹni tọmọ bá sìn, ó di dandan kó jẹ́ bí agbẹ́ tó yẹ pé òun náà ó níyàn láyé kó tó di pókú. So di mọ́tò bá ti wá dígbò torí ìfẹ́kùfẹ́ yín, ìjẹkújẹ yín, ibi tó bá ti ń dán ibẹ̀ la ti ń rí yín. Kí láǹfààní yín? Torí gbogbo yín wà lára wọn tó contribute sí nǹkan tó ṣẹlẹ̀ sí Yorùbá Nation, tó wá dípò ọbẹ̀ sí máa sọ Yorùbá Nation di ìdàkudà, bí ẹ ń pé lébi làwọn tó ń ṣe. Kí ni wọ́n sáré prove àwọn èèyàn? Because why ni wípé gbogbo yín tẹ believe pé gbé Yorùbá Nation dá nígbà yẹn, gbogbo yín náà ló wá dípẹ́ tí wá sọ̀rọ̀ ayé dìdàkudà, oníjẹkújẹ. Ẹ níbo lomíyalé wà lẹ́nìí? Níbo ni Sugar Boy wà lẹ́nìí? Níbo ni Saheed Ọmọbọ́tà wà lẹ́nìí? Níbo ni gbogbo àwọn tá a mọ̀ káàkiri everywhere tó ń pariwo Yorùbá Nation bó lọ́wà? So mí ní pé torí ìfẹ́kùfẹ́ yín òun lẹ fi build platform, ìtorí ìjẹkújẹ yín òun lẹ fi build platform, nítorí pé ẹ dúró fọ́mọ Yorùbá, but ẹ̀yin náà fẹ́ kọ́ mọ̀ pé yes, ẹ̀yin náà gbìyànjú. Látara bẹ̀ ẹ ti wá rí opportunity, ẹ wá divert. Ẹ jẹ́ kí gbogbo yín kẹ́ ẹ lọ sùn tọmọlúàbí ń sùn. Èmi ò ní much láti sọ torí pé action speak louder than voice. Àwọn ò ráyè rárá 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 láti máa sọ̀rọ̀, but tá a bá ti ń rí nǹkan tó máa pa bàbá Professor Banji Akíntóyè lára, tá a bá ti ń rí nǹkan tó máa pa bàbá wa Chief Sunday Adéyẹmọ, Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tá a bá rí nǹkan tó máa pa wọ́n lára, a gbọ́dọ̀ ètè jáde láti wá sọ. Àwa ti wá rí account kan tó gbé Professor Banji Akíntóyè lé lórí. A dẹ̀ wò ó pé account yìí, àwọn ò plan nípa fẹ́ ṣe rally ní Nàìjíríà báyìí. Níbo wá ní account ti jáde tó bá ń ṣe ọ̀dọ̀ àwọn ọ̀dàlẹ̀ tó pera wọn ní òmìnira láti fi máa blackmail orúkọ bàbá yìí pé àṣẹ ìrìn báyìí, ṣe rí pé scammer ni bàbá yìí? Ọlọ́run ò dẹ̀ ní ṣe bàbá yìí ní scammer, torí pé àwa mọ gbogbo wàhálà tí bàbá yìí ń ṣe ibi tó wà. Báyìí máa ń sọ, àwọn ò ráyè láti wá máa pariwo. Onítìrí ló ráyè àti wá máa sọ̀sọ́kùsọ lórí media, but orí media ó dàbó ti wá dàbẹ́ pé ó ti wá ń ṣèṣekúṣe tí ò yẹ kó máa ṣe, la fi wò ó pé a gbúdọ̀ ètè jáde láti wá condemn ẹ̀. Àwa real Yorùbá Nation agitators, gbogbo ṣẹ́kíṣẹ́ òṣì tí wọ́n rọra wọn, àwọn àmọ́ bó ṣe ń lọ pa ẹ̀, àwọn ni wọ́n ń dá ṣe, àwọn ni wọ́n ń dá pa. So ẹ jọ̀wọ́, gbọ́ ọmọ Yorùbá, tí ẹ bá ti ń rí tí ẹ ti ń tọ́ ti ń ju account kan sí every platform, every group, Professor Banji Akíntóyè kọ́ ló rán wọn. Àwọn òmìnira, ẹ máa rí pé òmìnira lọ fi síbẹ̀, wọ́n wá fi account kan síbẹ̀ láti fi máa generate owó sínú àpò ìyá wọn, láti tún fi máa blackmail Professor Banji Akíntóyè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín broadcast wa yìí, ẹ bá wa pín ká.
Kí gbogbo àwọn èèyàn lè máa gbọ́ wípé àwọn ọmọ bàbá wa Professor Banji Akíntóyè ti jáde pé àwọn ò rán anybody kó fi account number sílẹ̀ o. Àwọn ò dẹ̀ lórúkọ wọn láti fi fi account number sílẹ̀. Àwọn òmìnira 2022, àwọn ni wọ́n ń fi account wá fi orúkọ bàbá Professor Banji Akíntóyè wọ́n fi ń bojú. Ẹni tó dẹ̀ jẹ́ leader wọn náà ní Onídìrí, Onítìrí, Onídọ̀tí Dagboru. Àwọn ni wọ́n ṣiṣẹ́ kíṣẹ́ yẹn. Orí ọ̀fẹ́ tẹ́ bá wa máa ṣe nípa ẹ̀jẹ̀ bá wa share broadcast yìí. Nǹkan tó kàn máa ń yà mí lẹ́nu ni wípé olóòótọ́ òun lẹ́ni. Àwa tá a bá ti ń sọ òótọ́ ọ̀rọ̀ nínú platform wa, lórí page wa, ẹ máa rí wípé àwa la máa ń lọ́tàá jù, torí wá ní pé wọ́n rí i pé òótọ́ làwa ń sọ. Ṣùgbọ́n àwọn tó bá yẹn pé irọ́ ni wọ́n máa ń pa, àwọn lẹ máa rérò tó máa ṣùrù bobẹ̀, torí pé wà ní pé onírọ́ ti pọ̀ ju olóòótọ́ lọ. Ṣóyé? So, but àwọn ò ní bí wọ́n pé dandandandandandan kẹ́ bá wa share àbí kẹ́ bá wa like ọ̀rọ̀ tá a sọ yìí. Mọ̀ pé ó máa bá bóòjú bíyàn bíi márùn-ún, bóòjú bíyàn bíi 10, wọ́n á gbọ́, wọ́n á dẹ̀ ṣe nǹkan tá a bá ní kí wọ́n ṣe. Orí ọ̀fẹ́ tẹ́kọ̀ọ́ wọ́n bá wa ṣe ní pé ẹ bá wa máa share broadcast wa yìí so that kí ó lè kálé, kó lè kà, kó lè mọ̀ wípé àwa tá jẹ́ real Yorùbá Nation agitators, a plan ní pé a fẹ́ ṣe rally báyìí. Bẹ́ẹ̀ kẹ́ ni a fi any account sílẹ̀. Tẹ́ bá ti wá ń rí platform àwọn tó pera wọn ní Òmìnira 2022 tó bá ń ju account káàkiri lórúkọ Professor Banji Akíntóyè, wọ́n fẹ́ fi blackmail bàbá wa Professor Banji Akíntóyè ni. Wọ́n fẹ́ fi máa jẹ́ kọ́ káwọn àgbáyé máa mọ̀ pé iṣẹ́ ní tẹ́yìn trust lélẹ̀. Gbogbo ọ̀nà láti lè ti bàbá ìṣubú òun ló ń wá. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín Kọ́mẹdò Mayor náà ni o. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa láyé. Ìkà ò pé. Bó o ní mílíọ̀nù ẹ̀, wàá kú. Bó o ní mílíọ̀nù, wàá kú. Nǹkan tó bá ṣe ní gbogbo àwọn èèyàn tó wà káàkiri àgbáyé tó wọn máa sọ lé ẹ lórí. Kò ń ṣe owó tó bá ní, kò ń ṣọ̀rọ̀ tó bá ní. Murphy Àfọlábí, òun ló mọ iye mílíọ̀nù tó gbé kalẹ̀ nísìn, tó gbé kalẹ̀ tó fi bá tiẹ̀ lọ. Ẹ bá mi béèrè, dáadáa tó bá ṣe láyé lọ́wọ́ máa sọ, wọ́n ní sọ dáadáa àti dáadáa tó bá ṣe láyé àti aburú tó bá ṣe láyé, òun lọ́wọ́ máa sọ. Ṣùgbọ́n máa ń da kí dáadáa èèyàn pọ̀ ju aburú lọ. Nǹkan tí máa sọ fún gbogbo aráyé náà nìyẹn pé èmi ọmọ ikọ̀ mẹ́dọ̀mẹ́yọ̀ náà ni o. Action speak louder than voice. Ìgbésẹ̀ làwa máa ń ṣe. Òun ló fi jẹ́ pé tá a bá pe èrò jáde physical, ẹ máa rérò, wọ́n á jáde, torí pé ìyẹn làwa believe lé lórí. Social media thing is just like ẹ bá a máa share, ẹ bá a máa like, ẹ bá a máa view. Ìyẹn ni nǹkan tó kọ̀ wà fún. But the more tó bá ti níyàn lẹ́gbẹ̀ẹ́, tó bá pè wọ́n nígbàkúgbà, bó jẹ́ láàárọ̀ ni, bó jẹ́ lọ́sàn-án ni, bó jẹ́ lóru ni, tó máa sáré wá bẹ́ẹ̀ níbi tó wà, àwọn èèyàn gan la mọ̀ pé yes, wọ́n ń gbìyànjú. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe, kò ní sú wa. Lẹ́ẹ̀kan sí mi, ọmọ ikọ̀ mi dòmíyọ̀ náà ni o. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ ikọ̀ mi dòmíyọ̀ náà ni o. Ẹ ṣé gan.